Mí láti àná wọ́n ti ń pè, pípé yẹn ti wá pọ̀ léra wọn. So bẹ́ẹ̀ náà ń pe àwọn tí ó jẹ́ àwọn yòókù wa náà, àti ń pe mufti, wọ́n ń pe àbá Kozim láfi wá rò pé tó ó nídìí kí a wá bá yín, kí a fọ̀rọ̀ náà tó yín létí. Èyí táwọn èèyàn ń pè lélẹ́rí náà ni fídíò àwọn àlùfáà wa àgbà Ìmáàmù Ọ̀fà tí ó wà ń ta láti bí ìjẹta báyìí, tí wọ́n ń sọ̀rọ̀ kan ń bẹ̀ pé kí kálukú máa fi ọkọ bàbá rẹ̀ kó máa fi dá wàhálà lẹ̀, ẹni tó bá fẹ́ dá wàhálà lẹ̀. So gẹ́gẹ́ bá ti wá mọ̀ yìí pé ọ̀rọ̀ kan kì í bá yín lójijì, kò sí pé kinní kan ṣẹlẹ̀ tí ó wà á tuntun àbí pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ kò sí tẹ́ sọ lérí ẹ̀, ló jẹ́ ká wá bá yín pé bó ṣe gbólóhùn kan bó ṣe kejì ẹ ní láti sọ lérí ẹ̀, gẹ́gẹ́ bíi pé báwọn olólùfẹ́ bá ti ń wà pé ọ̀rọ̀ yẹn ẹ̀yin ló fojú hàn sí pé ó kàn jù, gẹ́gẹ́ bí ọmọ bàbá Lágége tí ayé máa ń pè lọ́mọ bàbá Lágége, tí bàbá Lágége náà ṣe ń dọ̀sí pé ọmọ mi ni. Ọ̀dọ̀ yín làwọn èèyàn ń ti ọ̀rọ̀ ọ̀hún sí jù pé ẹ̀yin ni bàbá Ìmáàmù àgbà lọ́fà náà ń bá wí. Àwa fẹ́ gbọ́ gbólóhùn kan tàbí kejì ní eré ẹ̀ tí gbogbo àwọn olólùfẹ́ náà sì máa gbọ́ báyìí. Ọlọ́mọṣàjà rí pé ọlá bíbí ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ mbẹ̀ ni pé lórí ọ̀rọ̀ fídíò náà, ìgbà tí ó di wípé fọ́nrán náà jáde, àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́sì bọ̀, gbogbo àwọn tí ń sọ fún mi wípé àwọn gbọ́ wá sí Ìmáàmù Ọ̀fà, kódà Ìmáàmù Ọ̀fà ẹ̀yin ní ń bá wí, ó ní ẹ má jọ ọmọ bàbá Lágége mọ́, ẹ má jọ ọmọ bàbá yín kankan gbá wo. Mo ní òkè ọ̀dà. Èyí tó kọ́kọ́ jẹ́ kí ni ọkọ̀ rẹ̀ fún mi bẹ̀ ni pé ẹni tí èèyàn bá ní iṣu pẹ̀lú ẹ̀, téèyàn ò sì ní nǹkan kan pẹ̀lú ẹ̀, tí wọ́n bá gbérù nǹkan báyẹn wá, fatabayyanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Àwọn tó wá jẹ́ olólùfẹ́ tí àwọn náà wá ń rí bẹ́ẹ̀, táwọn náà ń tara, àwọn tó jẹ́ olólùfẹ́ táwọn èyí ṣe fásìkì ní táwọn ń sọ ni pé ẹ má fèsì lérí ẹ o, ẹ dákun ẹ ṣe sùúrù o, àwọn tó jẹ́ olólùfẹ́ nù.
Akramakumullah.
Ó ti yé.
Ó yé sá.
Ẹ̀hẹ́n, ṣé àwọn àpéǹgbà méjèèjì ti wá dàpọ̀ ni, àfi kéèyàn kọ́kọ́ rí sàrítọ̀.
Ní pé n tán sọ̀rọ̀ báyìí gan, àfi kí n gbọ́.
Mo wá ní mo fẹ́ rí sàrítọ̀ náà, mo wá rí kíní kílípù yẹn, mákítọ̀wù yẹn, mo wá rí wò kọ́ mọ̀ jẹ́ wọn ni wọ́n pé.
Akramakumullah.
Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil. Èyí tó fà á tí mo fi fẹ́ dáhùn èsì ọ̀rọ̀ tó béèrè yìí gan ni pé torí àwọn tí wọ́n jẹ́ àwọn olólùfẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Babalágége, táwa sì ń jẹ́ ọmọ Babalágége náà, tí wọ́n máa tara látara ro fídíò náà, èèyàn gbọ́dọ̀ kílíà rẹ̀ kí gbogbo wọn fi mọ̀ wípé ọ̀nà abẹ́ nìkan ni nǹkan yẹn lọ o.
Ìpè ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Akramakumullah.
Ó ti yé báwọn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé bàbá wa Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn, ó ṣàlékún àánú rẹ̀ fún wọn jù báyìí lọ, ọlá Muhammadu Rasulullah.
Àmín ya Àmín ya Allah.
Ẹnìkan ni tí ó já sí wípé ibi kí nǹkan ó dáa ibẹ̀ ni máa wà.
Allahu akbar.
Ó ti yé báwọn, gẹ́gẹ́ bí èèyàn lè jẹ́ ìmáàmù odidi ìlú kan kó má ní makdura àti wusaa àti kàfáà láti gbé iṣẹ́ yẹn. Ó ti yé báwọn. Àmọ́ bàbá Ìmáàmù Ọ̀fà, ẹni tí ó jẹ́ ìmáàmù ní odidi ìlú ni, tó sì ní kàfáà kíká àyè náà, ní tí èèyàn fi ká àyè ìmáàmù, tó bá jẹ́ ìmáàmù odidi ìlú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní kúwà tàákùl, làákàyè rẹ̀ gbọ́dọ̀ sharp, ó ti yé, yóò sì jẹ́ ẹni tí máa rorí, tí sì máa ronú, ó ti yé, yóò wá jẹ́ ẹni tí yóò wà munsif, kò ní jẹ́ ẹni tí ó fì, ó ti yé, kódà bí ó bá fì tó ní pátì tó bìlọ́ǹgì síbi kan tó fì, kò ní jẹ́ fífì wọn hàn dépò tá yóò fi hàn, tó ní pé yóò máa jẹ́ ìmáàmù fún ahaluzunna, yóò máa jẹ́ ìmáàmù fún sálàfì, yóò jẹ́ ìmáàmù fún sufi, yóò jẹ́ ìmáàmù fún adabiya, yóò jẹ́ fún markasi, yóò jẹ́ fún sumra. Ó ti yé, wọn náà jẹ́ ìmáàmù fún. So irú àwọn irú ayé ni lọ́lọ́run fún ìmáàmù bàbá wa Ìmáàmù Ọ̀fà ní rẹ̀ náà. Òun ló fa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Akramakumullah.
Ọ̀rọ̀ tó gbọ́ ni tèmi náà gbọ́ òun tí àwọn èèyàn gbé.
Jáde yẹn, ọ̀rọ̀ yín ti tó ọdún 3 àbí kó jù bẹ́ẹ̀ lọ. Ó ti yé? Torí ńgbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, mo gbọ́. Ìgbà tọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀ tí mo wá gbọ́, àsìkò ni àsìkò tí ara ń ọ̀gbọ́, àsìkò tí iná ń tu lọ́wọ́, àsìkò ni Ìmáàmù Ọ̀fà sọ̀rọ̀.
Akramakumullah.
Ó ti yé? Àsìkò tí iná ń tu lọ́wọ́ tí bàbá Ìmáàmù Ọ̀fà sọ̀rọ̀ yìí, ìsọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí à ń gbọ́ tó ń kálukú ń gbọ́ yìí, tí Ìmáàmù Ọ̀fà sọ yìí, ìsọ ọ̀rọ̀ ni ọ wà nù tí ó rọ gbogbo tí tó bomi pa Iná tọ́rásìkò ní iná ń jó Tí ń lókè lọ́wọ́ náà.
Ní ti ń bẹ́ ńlẹ̀. tí ń lókè.
Tó bá wo kíní yẹn, ó rí wípé kì í ṣe markasi ní nìkan ni Ìmáàmù Ọ̀fà ń bá wí. Ìmáàmù Ọ̀fà ń bá markasi wí, wọ́n ń bá àdàbíyà wí. Àwọn apá méjì tá ń jẹ́ ọmọ, tá ń jẹ́ àwọn ọmọ àwọn bàbá méjèèjì yìí tí a jọ ń tu nígbà náà, ó ti yé, ni bàbá Ìmáàmù Ọ̀fà ń sọ ọ̀rọ̀ yẹn lélẹ́rí pé ẹ ń bẹ ń kálukú ọba dáràn, ẹ má lóko àwọn bàbá wọn, àwọn bàbá tó ti kú wọn tí wọ́n ṣe wàhálà, oníkálukú lóko àwọn tó bí
láti fi dáràn.
Láti fi dáràn. Má pera rẹ mọ́ àwọn kó o fi dáràn, lóko àwọn tó bí ọ fún ẹni tí ọba fẹ́ dáràn. Sọ̀bọ̀ tí gbà yẹn tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, tẹ́nìkan kọ́kọ́ gbé wá fún mi ńgbà náà, mo ní ọ̀rọ̀ tí bàbá Ìmáàmù Ọ̀fà wí yìí, mo ní kì í ṣe kalimatu haqqin urida bi al-batil.
Allahu akbar.
O ti kalimatu haqqin ni.
Ọ̀rọ̀ tó dáa ni.
Ọ̀rọ̀ tó dáa ni. Àkè wá sọ̀rọ̀ kalimatu haqqin urida bi al-batil.
Wọ́n fẹ́ fi dá
Èèyàn máa sọ ọ̀rọ̀ míì tí ó da, tí ó jódodo ọ̀rọ̀, àmọ́ yóò fi àtàkì láti fi dá wàhálà alẹ́. Mo ní bó ti àwa markasi àti àdàbíyà, àwa méjèèjì ni ìmáàmù dájú kọ. Ìmáàmù lu ẹlẹ́ẹ̀kejì níbi ìjókòó ni bàbá wa ìmáàmù àgbà mbẹ́mbẹ́, bàbá wa ìmáàmù mọ̀lẹ́ mbẹ́mbẹ́. Ó ti yé? Tọ́já sí pé bí bàbá Ìmáàmù Ọ̀fà bá tiẹ̀ ń jẹ́ ìmáàmù fún gbogbo Ọ̀fà, tó ìjà sí pé lọ́rin ni wọ́n ti sọ̀rọ̀ yìí, tí bàbá wa ìmáàmù àgbà ńlọrin sì ń bẹ́ńbẹ́ Níkàlẹ̀, ọjà sí wípé ahọ́n bàbá wa ìmáàmù àgbà ńlọrin àti bàbá ìmáàmù mọ̀lẹ́ àtàwọn àgbàlagbà ńlọrin ni bàbá ìmáàmù Ọ̀fà fi sọ Fi jíṣẹ́ náà.
níkàlẹ̀. náà fi jíṣẹ́ náà.
So iṣẹ́ yẹn wá jẹ́ iṣẹ́ kan tí ó fi àìfi iṣẹ́ wọn ò jẹ́ alẹ́ kẹ́fín wípé bóyá bàbá yìí, bóyá ó ní ẹnìkan nú, àbó ní markasi nú, àbó ní nǹkan kan nú.
ẹnìkan náà ń bá
Nígbà náà, tó o bá rántí ń gbà wọn, ọ̀rọ̀ àpá àwọn programu kan tẹ́nìkan sọ fún mi njọ́ náà, mo ní bàbá Ìmáàmù Ọ̀fà, mo ní kò sọ ọ̀rọ̀ yìí láti fi àtàkì àwa, ọ sọ̀rọ̀ yìí láti fi Ṣàtúnṣe tí ń bẹ́lẹ̀.
ṣàtúnṣe tí ń bẹ́lẹ̀.
Ó ti èyí ń lọ ńgbà náà.
Akramakumullah.
Gbàtọ́ wá di wípé láti ọjọ́ Monday ní kìjikìji ọ̀rọ̀ yẹn wá ń wá sọ́dọ̀ mi, ní èmi tiẹ̀ ti gbàgbé eléyìí tí èyí tó ti lọ, mo ti gbàgbé yẹn o.
Kọ́lẹ̀ nìkan ló fi kọ́ọ̀lù rẹ̀ jí.
Ó ti yé báwọn. Mo wá ń wò ń gbà, mo wá wò, mo kà á kí ni yìí, mo ti wo nǹkan báyìí wí ní ọ̀kan nínú àwọn akẹgbẹ́ yín lòun wá ń sọ fún mi pé akramakumullah, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bí báyìí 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 tí wọ́n ṣe ń jọ báyìí. Mo ní òkè tí ń já sí wípé wọ́n gé ọ̀rọ̀ yẹn. Ó ti yé, wọ́n gé Ọ̀rọ̀ yẹn.
ọ̀rọ̀ yẹn. Tó ẹnu bíi bẹ́ẹ̀ nìkan.
Ẹnu àárín òun náà gé ọ̀rọ̀ tó wá gé òun, àwọn tó gé ọ̀rọ̀ ni ní tí wọ́n fi torí ẹ̀ gé ni wípé ọ̀rọ̀ tèmi sọ pẹ̀lú alájò ńlẹ̀ márùn. Ó ti yé báwọn, ọ̀rọ̀ yẹn ó hit gan.
Lálùkọ̀ tó lọ.
Ní halkọ̀ tó lọ ni.
Akramakumullah.
Ọ̀rọ̀ tó wá hit wọn, àwọn tí àwọn wá darí ọ̀rọ̀ tí a sọ lọ bí tí àwọn Gbà mára.
táwọn gbà mọ́ra.
Ọ̀gbọ́.
Àwọn náà gbà mọ́ra fúnra wọn.
àwọn Gbà mára, àwa ju ọ̀rọ̀, àwọn wá gbà mára wípé àwọn làwọn ní ọ̀rọ̀ yìí. Òun lọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam tí a sọ wípé nígbà tí wọ́n ń wípé ọ̀ tako Bọ́ bá tiẹ̀ lọ tako mùdírù à, bí n bá mùdírù lọ tí wọ́n tako, ṣé bí wọ́n sì tẹ̀lé Sheikh Adam.
Rahimahullahu ta'ala. Ṣé Adam.
Làlájì wọn lè márùn wá ń bi pé à, ìwọ tó wí bẹ́ẹ̀, ṣe bó bú Sheikh Adam rí? Wá búra pé ò bú Sheikh Adam rí. Ó ti yé wa, lèmi náà búra ń jọ̀nà wípé ah, èmi ò bú Sheikh Adam, ẹ̀ ṣe bó mùdírù rí. Ìwọ náà búra rẹ̀. Àwọn yìí wá gba ọ̀rọ̀ ní mara wípé àfa àwọn ni à ń bá wí.
à ń bá
Mu ní ẹnu èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ̀yin fúnra yín, ẹ̀yin lẹ́ ń ra ọjà, bóyá ọjà tó ṣe déédéé àfa yín lẹ́ ń rà fún ni àbẹ́yìí tí kò ṣe déédéé ẹ̀.
Ó ti yé.
Irú kí lẹ́fẹ̀ẹ́ máa pa
Ẹ̀hẹ́n, ẹ̀ ń fẹ́ tí ń pe àfáà yín wípé àfáà yín ó bú bàbá, ó bú ẹni ó kéwú tó déyàn látara rẹ̀. Àfáà yín ó bú àfáà rẹ̀.
Ajẹ́ pé àwọn náà fẹ́ jẹjú àfa àwọn.
Ajẹ́pẹ́ yín lẹ jẹ́jú Àfáà yín báwọn náà.
àfa yín.
Àwọn èèyàn náà wá wò wípé ọ̀dà báwo làwọn ti fẹ́ ọ̀dà, àwọn ò lè dá ìjà yìí jà. Àwọn afẹ́ tún fèrè Jákèmálù sọ ẹlòmíì.
Ibòmíì.
Ṣé Jákèmálù sì ni bẹ́ẹ̀ nìkan bá ti wí nǹkan kan tí n bá ti sọ̀rọ̀, wọ́n tún ní Jákèmálù tún dé o. Bọ́ba a bá ti fèrè rẹ̀ sọ ń bọ́ láfèrè ẹ̀ sọ, ẹ jẹ́ lè fèrè ẹ̀ sọ Ìmáàmù Ọ̀fà.
Wọ́n fẹ́ fídì fáfá wọn.
Wọ́n á fẹ́ fídì fún àfa wọn. Bí wọn èyí tí wọ́n á mú jáde yìí, tí èyí bá já sí wípé Ọlọ́run ní mo ti gbọ́ nígbà náà lákọ̀ọ́kọ́, ó ti yé.
Akramakumullah.
Kọ́dà bó já sí wípé ó jẹ́ tuntun náà bí ó jẹ́ tuntun, ẹ̀yìn ní fèsì lórí ẹ̀, torí bàbá Ìmáàmù Ọ̀fà, ó ti yé báwọn, kì í ṣẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Akramakumullah. Mo ṣe yẹn bẹ́ẹ̀ sí wa. Wọ́n mú Ọ̀fà.
Kọ́dà bí irú ẹ̀ bá wáyé, kọjá pé fresh ni, ẹ̀yìn ní fèsì, torí pé njọ́ tí nǹkan kọ́kọ́ le lọ́jọ́ àkọ́kọ́ tí ń gbóná gan, bàbá Ìmáàmù Ọ̀fà ń bẹ nínú ẹni tí ń pe ẹ̀tù sí i.
Tí ń gbóná gan.
Bẹ́ẹ̀ làlùfáà wa gbà Sanusewu. Wọ́n bá ní àbá Sanusewu sọ̀rọ̀ kan, jákùmọ̀ ẹ̀yin ní báyìí tí wọ́n wá gbé fọ́tò àbá Sanusewu àtẹ̀mí náà sẹ́gbẹ̀ẹ́ yín kàn máa rẹ́rìn ni. Ó ti yé báwọn.
O lè dá sáré o.
Ọ̀hẹ́n, so àwọn èèyàn mọ́ mọ́ tí mo làákàyè mi ọ̀sọ́nù.
Amọ̀ntẹ́ fídíò yìí dálẹ̀.
mọ́ Ẹ̀hẹ́n, mọ́ mọ́ bí tí mo lè tú sí.
Ọlọ́run jẹ́
mo sì mọ́ bí tí dákẹ́.
Àyè wọn ni fídíò ti kọ́kọ́ bọ́ta.
Ẹ̀hẹ́n, so ọ̀tọ̀ understand báyẹn. So kì í ṣe fídíò yẹn yẹn ṣe fídíò tí bàbá Ìmáàmù Ọ̀fà ṣẹ̀ṣẹ̀ ṣe. Fídíò àtọdún 3 nígbà tí nǹkan gbóná kó lè tutù, Ìmáàmù Ọ̀fà fi sọ yín o. Ó ti báwọn kalimatu haqqin urida biha ọ̀rọ̀ òdodo ni wọ́n sì fẹ́ òdodo láti ṣẹlẹ̀ ní ọjọ́ náà. Náà àwọn tí wọ́n wá gé eléyìí tí wọ́n wá sí, wọ́n fẹ́ kí n lọ lè fèrè sọ Ìmáàmù Ọ̀fà abá fèrè sọ wọn ni tọ́ ó ti tún dé o.
Ìmáàmù Ọ̀fà.
Ha, Ìmáàmù Ọ̀fà ló tún mú nísìnyí tí tó ń bú. Àsọ fún yín pé ò lójú tì, àsọ fún yín pásá ni, àsọ fún yín pé nǹkan kan báyìí ni. Ibi ẹ wọ́ mi lọ, wọn ì ní lọ bẹ̀ náà, torí wọ́n ti wọ́ mi lọ́dọ̀ àwọn bàbá wa àgbà, àwọn mọ́mọ́ àgbà rí nílẹ̀ yìí náà rí.
Akramakumullah. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí bí wọ́n wọ́ mi dé. Wọn ni ẹ̀yìn ní lọ, ẹni ọba fẹ́ wá Ọ dá wa fúnra rẹ̀.
Dá wá.
Ẹ̀hẹ́n, àjọ wa ntọ́ ọba mà tó kó lọ́wọ́, kó lọ́wọ́, kájọ lálàsí àwa, kájọ gbé, kásòwò ètè, ká gbé ọ̀rọ̀ mímà kalẹ̀, ká wá lé sórí àtẹ, kájọ léra wa, ká máa wọ́ra wa lọ.
Ayyakumullah.
Bí Ọlọ́run bá ní àríwá wọ́dé.
Ọ̀rọ̀ wọn tiẹ̀ ti ṣe bílálà fún wa. Ara ohun tí mọ́mọ́ fà á gbé lẹ́nu pé kó bá fẹ́ wá mọ́ fòkọ ẹnìkan wá. Kí ló tẹ́ fẹ́ fòkọ mọ́mọ́ fà á?
Létẹ̀ ń fọkọ, ẹ̀hẹ́n, ó fọkọ ara ẹ̀, ó fọkọ ara yín wá, àbí kẹ́ ẹ fọkọ àfa yín wá, ẹ wá ń lè fọkọ bàbá ẹ̀ mọ́mọ́ fà wá.
Ọ̀rọ̀ wọn àwọn náà nígbà.
Ẹni tí ẹni kọ̀ọ̀kan jáde pé bóòlù ló ṣe lè máa jẹ́ ọmọ bàbá Alágége, ọmọ bàbá Alágége kí ni yóò kò ní bàbá tó bí ni mo ní à èé ṣe tí wọn náà ń jọmọ ànábì Ádámà.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ń pè ní sẹ́yìn ọmọ ànábì Ádámà ni náà kọ́dọ̀ Ọlọ́run fúnra wa tún yabuna Adam, sáà ànábì Ádámà ló bí ọ, sáà ànábì Ádámà ló bí èmi, àyè bẹ́ẹ̀ kọ́? Àmọ́ torí wípé òun lọ́sẹ̀ wálẹ̀, gbogbo ẹni ọba ti wáyé ọmọ jẹ́ ọmọ ànábì Ádámà.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba kéwú ní àdàbíyà, ó ti yé báwọn, ọ gbọ́dọ̀ ọtọmátìkì, ọ gbọ́dọ̀ péré lọ́mọ bàbá alájí àgbà. Wọn ni ẹ̀yẹ́ wọnú àwọn ọmọ alájí àgbà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá kéwú ń sùnmùrà, pàápàá jùlọ àwọn sùnmùrà gan, àwọn láwà ni, àwọn ni àwọn ọmọ bàbá alágbàjì làwà. Ńgbọ́ bàbá alágbàjì bá ń pèrè lọ́mọ bàbá alágbàjì, táwọn ọmọ bàbá sẹ́wù bàbá alájí àgbà ń pèrè àwọn ọmọ alájí àgbà rè, àwọn àdàbíyà rè tí wọ́n fi ń ṣe fáàrí. Èé ṣe tẹ́mi ò ní ṣe fáàrí pẹ̀lú àfáà mi Mọ̀lánà Sheikh Adam wípé èmi lọ́mọ bàbá Lágége. Ọba yẹ pé yìí ò ní bá wa ń dààmú wọn tí ń fọ́ wọn lérí.
Ó bínú kú.
Ó ti yé báwọn, ọ bínú kú.
Ó bínú.
Ó sì bínú para rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gé fídíò bàbá Ìmáàmù Ọ̀fà, tẹ́ ẹ fẹ́ fi àtàkì mi kí n lè fọ èsì fún Ìmáàmù Ọ̀fà.
fún màmú Mọ̀lánà lọ́bẹ̀ wọn.
Ẹ ní lọ.
Àní ẹ búra.
Àmọ́ wọ́sà búra, ìbúra la ní o búra wípé èèbú Sheikh Adam Ó sì fẹ́nu kàn màmá wọn rí, ó sì bú mùdírù rí.
Ó sì fẹ́nu kàn mọ́.
Níta ni ó wínú àwa wí, àwọn kan ń pé àfa àwọn ni à ń bá wí. Sáàfà ń bọ̀, sáàfà tí ń bú Sheikh Adam ni. Kúlẹ̀tẹ̀ ń ti tẹ̀ kúlẹ̀tẹ̀.